Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Mo dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bí àwa náà ṣe mọ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ ọdún 2021, tó ṣe pé ìpínlẹ̀ Ọ̀ṣun iná ni àkọ́kọ́ mú, ìlú mẹ́ta péré iná ni a sọ pé a fẹ́ lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àmọ́ àwọn olólùfẹ́ wa, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, wọ́n ní rárá o, ààrẹ òpìtàn wọ́n gbọ́dọ̀ ju ìlú mẹ́ta lọ o, a gbọ́dọ̀ dé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ìṣẹ̀ǹbáyé. Torí náà àwa wà nílùú kan pàtàkì, ìlú tó ṣe pé orúkọ rẹ̀ òdú ni, kìí ṣe àìmọ̀ fún olóko. Àwa wà lọ́dọ̀ ọba pàtàkì, ọba tó ṣe pé wọ́n gun orí àpèrè ni wọ́n sọ ìlú di ọ̀tun, ni wọ́n sọ ààfin di ọ̀tun. Mo ti wá sí ààfin rí, kìí ṣe ìgbà àkọ́kọ́ ní, yóò ti máa lọ bí ìgbà kẹrin. Àmọ́ mo wá láyọ̀, mo sì ní àǹfààní láti sọ fún gbogbo àwọn tó ń wò mí káàkiri àgbáyé pé mo wá láǹfààní o láti gbé bàbá wa wá sórí ètò ìtàn Yorùbá. Fún ẹ̀yin tẹ́ bá ń wò wá káàkiri àgbáyé, mi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas, tó jẹ́ ààrẹ òpìtàn Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, eléyìí tó ṣe pé àwọn àjọ tó ga jùlọ ní àgbáyé tí wọ́n sì tó fún wa ní àmì ẹ̀yẹ òpìtàn àsìkò yìí tó dángájá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé látàrí ìwádìí ìjìnlẹ̀ tá à ń ṣe tí kì í ṣe àlọ́. Torí náà, bàbá wa, ẹ bá wa kí àwọn aráalé, kábíyèsí.
Mo kí gbogbo ojú tí ó ń wò mí, tó ń gbọ́ mi lásìkò yìí pé ẹ kú àsìkò yìí o, àsìkò yìí ó rọrùn, yóò sì dára fún wa.
Bàbá wa, ẹ bá wa dárúkọ yín, kẹ́ sì jẹ́ káwọn èèyàn mọ ìlú tí a wà.
Èmi ni Ọba Agbájé Habib Adétóyèsè, olú ti ìlú Ilé Ogbó Kingdom.
Bàbá wa, ìlú Ilé Ogbó tá a wà, ìpínlẹ̀ wo ló wà gan-an ní tààràtààrà? Ìpínlẹ̀ wo ni ìlú Ilé Ogbó yìí wà?
Ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà báyìí.
Ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ìlú wo ni ẹ bá pààlà ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí?
Ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, mo bá Ìwó pààlà.
Ìlú Ìwó.
Mo tún bá ìlú Tẹlẹmù pààlà.
Ẹ bá Tẹlẹmù pààlà.
Bẹ́ẹ̀ ni. Tá a bá tún tẹ̀síwájú, mo bá ìlú Ilé Ogbó tuntun yìí, mo bá pààlà. Ní other side ní ọ̀hún, mo tún bá ìlú Ìgẹ̀gẹ́ pààlà.
Ìlú Ẹ bá pààlà.
Ìgẹ̀gẹ́. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí wa, a rí i pé ojú ọ̀nà ni ìlú wà, ìlú wa ò bọ́ sí kọ̀rọ̀. Tàbá ń lọ sí láti Ìwó, tàbá ń lọ sí Òṣogbo, àwa tá a bá ń wò wá, á kan ìlú Ilé Ogbó. Tàbá sì tó ń bọ̀ náà, á kan ìlú Ilé Ogbó. Tàbá ń bọ̀, a máa kan ìlú Ilé Ogbó. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní fi ìpè dà wá. Tá a bá fẹ́ pẹ́ mọ́ tìjà pè wá, a sì wà ní orí ètò ẹ̀tẹ̀já béèrè ètò náà. Bàbá wa yóò tiẹ̀ kọ́ wo àwọn aráalé kí wọ́n mọ̀ nípa yín. Àwọn èèyàn fẹ́ mọ ìtàn bó o la ṣe bí yín títí tó fi dé bẹ́ẹ̀ ṣe dé orí àpèrè gan, kátẹ̀ tó wá mọ ìtàn nípa Ilé Ogbó gan ní tààràtààrà.
A bí mi sí ìlú Ilé Ogbó yìí ní agboolé Oníjẹrẹ Ruling Compound ní ọdún 1963. Mo sì ka ìwé ilé àkọ́bẹ̀rẹ̀ náà ní DC Primary School, Ilé Ogbó. Ilé Ogbó ni mo ti lọ sí secondary school, Buddhist College, Ilé Ogbó. Lẹ́yìn ẹ̀, mo ní admission sí Ọ̀yọ́ State College of Education, now Ọ̀ṣun State College of Education, Ìlá Ọ̀ràngún. From there, mo ti lọ sí Èkó. So Èkó yẹn, mo bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ kan láwọn Concord. After that, oríṣiríṣi la ṣe, a dẹ̀ tó ní oríṣiríṣi diploma lórí businesses tó di pé wọ́n wá jọba.
Bàbá, tá a bá béèrè, ọdún wo ni ẹ gun orí àpèrè àwọn baba ńlá yín?
Ní agbára Ọlọ́run, tó bá di December 11, 2001 yìí, ó máa pọ́dún 10.
Ọdún 10 tí tẹ́ ẹ gun orí àpèrè. Kábíyèsí, ẹ túbọ̀ pẹ́ fún wa. Nítorí jíjẹ ọba lásìkò yìí, bàbá wa, yóò di pé ká lówó, ká mọ̀yàn, Ká wá máa ra mọ́tò fáwọn afọbajẹ, ẹ gba mọ́tò lọ́tún, ẹ gbalẹ̀ lọ́sì, ẹ gbowó, ẹ gbòbì, ẹ gbaṣọ. Bàbá wa, bò ní jíjẹ ọba tí ń ṣe rí?
Kò sí bí obìnrin yóò ṣe bímọ tí kò ní sí ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ìfòòró àti ìpọ́njú àti ìdààmú. Inú ìnira lobìnrin bímọ. Bẹ́ẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ sì ni, òwò sì ni ó wà. Bí èèyàn bá fẹ́ jẹ irú ọba tá a sọ yìí, tí ó bá lórí lọ́wọ́, yóò débẹ̀. Mọ̀ nípa tiwa, àwa mẹ́jọ la jọ du oyè yìí.
Mẹ́jọ.
Àwa mẹ́jọ la jọ du. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe wu Ọlọ́run, Ọlọ́run ló fi mí sí àyè náà bí ọdún 10 sẹ́yìn báyìí.
Bàbá wa, Ilé Ogbó, Ilé Ogbó, Ilé Ogbó, kí ni ìtumọ̀ Ilé Ogbó gan? Ẹ já mọ ìtàn tọ́rọ̀ mọ́ ìlú ìṣẹ̀ǹbáyé.
Ilé Ogbó tí wọ́n ń dákọ yìí ni pé àwọn bàbá wa tó dábí sílẹ̀, ìgbà tí wọ́n débí tọkàn wọn balẹ̀, ní wọ́n ní ilé ogbó mi rè, ibi tí màá dàgbà tí màá dọ̀gbò sí kí n tó lọ rè. Ìtumọ̀ ilé ogbó náà ni.
Ìtumọ̀ Ilé Ogbó. Tá a bá ń béèrè ìtàn àwọn èèyàn bàbá wa tó tẹ Ilé Ogbó, kí lorúkọ wọn, ibo wọn ti ṣẹ̀ wá?
Bàbá tó tẹ̀lé ogbó jẹ́ orúkọ wọn ní Ọlákálẹ̀. Wọ́n dẹ̀ sàn wá láti Ọ̀yọ́ ilé.
Ọ̀yọ́ ilé.
Wọ́n ti wá. Bó tiẹ̀ jẹ́ wípé Aláàfin àkọ́kọ́ tó kọ́kọ́ bínú kúrò ní Ifẹ̀ ni wọ́n tẹ̀lé wá sí Ọ̀yọ́ ilé kó tó di pé ó wá wá síbí wá sí látẹ̀bídó.
Láti Ọ̀yọ́ ilé làwọn baba ńlá yín ti ṣẹ̀ wá. Ìyẹn ni wípé ara àwọn ọmọ Ọ̀rànmíyàn làwọn baba ńlá yín. Fún ẹ̀yin tí ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas. Ìlú Ilé Ogbó la wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dọ̀ ọba wa Habib Adétóyè Àgbájé, Olú Ilé Ogbó, ọ̀dọ̀ wọn la wà. Bàbá wa, a ti rí i pé Ọ̀yọ́ ò ní Ilé Ogbó. Tá bá sì ń wo nípa àwọn ìlú nílẹ̀ Yorùbá, pàápàá Ìbàdàn, orúkọ Ilé Ogbó ó jáde lára àwọn akọni tó ṣe wípé wọ́n lọ dúró nìbàdàn wípé lásìkò tí wàhálà ogun lọ́tún, ogun Fúlàní da gbogbo ilẹ̀ Yorùbá láàmú. Ǹjẹ́ bàbá wa, ṣé ìlú àwọn jagunjagun ní Ilé Ogbó ni àbí ìlú àwọn àgbẹ̀?
Ìlú Ilé Ogbó yìí ṣe ìlú àwọn jagunjagun. Ìlú Ilé Ogbó ni. Ó kàn ṣe pé ní àsìkò ogun yẹn, wọ́n fi Ilé Ogbó ṣe bí boundary tí wọ́n ń kó àwọn akọni sí. Ilé Ogbó jẹ́ ìlú tí ó ti tóbi láti ilẹ̀ wá, tó jẹ́ pé ibi ni wọ́n ti máa ń ra àdá, ọ̀kọ̀ tí wọ́n fi ń jagun láyé ìgbà yẹn.
Ìlú tó ti tóbi, tó ti lórúkọ onílé Ogbó. Bàbá, tá a bá ń béèrè ọba kelòó títí dórí tí ọba mélòó ló ti jẹ nílùú wa yìí?
Ọba tó ti jẹ́ lọ bí 21.
Mọ́kànléní Dín ní ogún.
Dín. Èmi gangan bẹ́ẹ̀ ni.
Ní 19. Ẹ sì pẹ́ lórí àpèrè àwọn baba ńlá yín. Bàbá wa, nígbà tá a kọ́kọ́ máa wá, mo rí i pé ààfin ti yàtọ̀. Ọgbọ́n wo lè dá sí sí bá a sì kọ́kọ́ ń wá? Torí mo rántí níbi ọdún bíi mélòó sẹ́yìn, mo wá rí nígbà tá a débì, mo fi hàn ọmọ mi ojú tó lé pé ojú tó lé wo ààfin bàbá mi. Bàbá kábíyèsí o.
Gbogbo nǹkan ní ayé yìí tọ́lọ́run. Olúwa ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìgbà míì.
Kábíyèsí, ẹ má bínú, àwọn aráalé ní pé àwọn ò gbóhùn yín dáadáa, pé kẹ́ ẹ bá wa gbóhùn sókè díẹ̀, kábíyèsí.
Ok. Olúwa ló máa ń jẹ́ kí nǹkan ṣeé ṣe fún ẹ̀dá, tó jẹ́ ó máa ń rọrùn fẹ́dà. Bí ayé ènìyàn bá dára, kó máa gbàdúrà sí Ọlọ́run. Bí kò bá sì dára náà, Ọlọ́run ni kó máa gbàdúrà sí. Gbogbo àwọn nǹkan tẹ̀ ń wò yìí, agbára gíga Ọlọ́run ni, kì í ṣe agbára tètè mi. Ọlọ́run ló ní kí ààfin yìí rí bí ó ṣe rí, tó tún dára ju tìgbà tẹ̀ tí wá lọ.
Ẹ bàbá wa, a gbọ́ A gbọ́ ààrẹ sọ ọ̀rọ̀ kan, àwa mọ̀ bóyá òótọ́ ni. Tá a bá ti wọlé láti ọjà ìlú títí tí ó fi lọ déwò àárọ̀ náà tí wọ́n ṣe, torí àwa máa ń lọ káàkiri gẹ́gẹ́ bí olùwádìí àti olùtọpinpin. Mo wá rí i pé ọ̀nà yìí ó ní kìmí, ó sì dáa ju ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tá à ń rí lọ. Wọ́n wá lọ́mọ ìlú yìí ló ṣe ọ̀nà yẹn, àbí ìjọba ló ṣe, bàbá wa?
Ìjọba kọ́ ni ó ṣe o. A kàn dúpẹ́ lọ́wọ́ ìjọba ẹni wípé ìgbà tó lóun fẹ́ ṣe fún mi nílùú yìí, kíákíá ni ìjọba fọwọ́ sí.
Ní wọ́n fọwọ́ sí ojú ọ̀nà.
Wọn àti ẹ̀rọ pé àbí ọlọ àbí ọwọ́ òṣèlú kan lọ́fẹ́ ló ní kankan kí á ní fọwọ́ sí, ó dẹ̀ ṣe fún wa nílùú yìí. Orúkọ rẹ̀ ní Ẹnjìnìà Lánrè Adélékè.
Ẹnjìnìà Lánrè Adélékè, ah, mo kí bàbá wa náà o. Àpadà sí ibú, àpadà sí ìgbà abú kò ní bá wọn. Tó pé ojú ọ̀nà yìí, tá a bá tọ ojú ọ̀nà yìí láti, mo rò pé ó ti lé lọ́dún kan báyìí tí wọ́n ti ṣe ọ̀nà, kò yín jẹ́ dòní. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà míì sì ń bẹ tíjọba ń ṣe tó ṣe pé kò ṣeé rìn mọ́, ọ̀nà ń dúró síbẹ̀ ni. Iná ní wípé tí mo fẹ́ ká kọ́ ń bẹ̀, àwa tá à ń wò mí káàkiri àgbáyé, táwa náà bá jẹ́ ọmọ ìlú, àwa náà lè ṣe nǹkan fúlùú wa. Kì í ṣe wípé káwa mọ gbogbo ẹ̀ náà kọ́ níjọba. Wọ́n nígbà tí wọ́n fẹ́ ṣe é, wọ́n lọ bá ìjọba, wọ́n dẹ̀ ṣe fún ọba wa wípé lásìkò tí yín o, káwọn ọmọ ìlú ọmọ wálé, kí wọ́n sì máa mú iyì àtọ́lá bá ìlú.